Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Our weekly prayer for this new week.
Ọpẹ́ ni fún Ọlọ́run tó tún dá wa sí tarí ìmọ́lẹ̀ ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà.
We appreciate God who has kept us alive, who has kept us alive to see this new day.
A gbé Ọlọ́run ga tó pa wá mọ́ títí di àkókò yìí.
We appreciate God who has been keeping us.
Ká tó lọ nínú àdúrà wa láàárọ̀ yìí,
Before we go to our prayer this morning, let's go and appreciate God.
ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba. Ẹ jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nínú orin.
Let's go and thank Him in praying songs.
Á Ọlọ́run mi ò, ìyanu ni. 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 Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò jẹ́ kéèyàn mi kéré? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò jẹ́ fọ̀rọ̀ ayé mi ṣàwàdà? Bó ṣe ń ṣe lánàá, bẹ́ẹ̀ ló ń ṣe lónìí. Á Ọlọ́run mi ò, ìyanu ni, ìyanu ni. Á Ọlọ́run mi ò, ìyanu ni. Á Ọlọ́run mi ò, ìyanu ni, ìyanu ni o. Á Ọlọ́run mi ò, ìyanu ni. Á Ọlọ́run mi ò, ìyanu ni. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò jẹ́ kéèyàn mi kéré? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò jẹ́ fọ̀rọ̀ ayé mi ṣàwàdà? Bó ṣe ń ṣe lánàá, bẹ́ẹ̀ ló ń ṣe lónìí. Á Ọlọ́run mi ò, ìyanu ni. Mo wí pé á Ọlọ́run mi ò, ìyanu ni. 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 Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò jẹ́ kéèyàn mi kéré? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò jẹ́ fọ̀rọ̀ ayé mi ṣàwàdà? Bó ṣe ń ṣe lánàá, bẹ́ẹ̀ ló ń ṣe lónìí. Á Ọlọ́run mi ò, ìyanu ni. Ìyanu ni o.
Ọlọ́run mi ò, ìyanu ni.
Á Ọlọ́run mi ò, ìyanu ni bàbá mi. Á Ọlọ́run mi ò, ìyanu ni. Á Ọlọ́run mi ò, ìyanu ni. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò jẹ́ kéèyàn mi kéré? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò jẹ́ fọ̀rọ̀ ayé mi ṣàwàdà? Bó ṣe ń ṣe lánàá, bẹ́ẹ̀ ló ń ṣe lónìí. Á Ọlọ́run mi ò, á Ọlọ́run mi ò, ìyanu ni. Á Ọlọ́run mi ò, ìyanu ni. Ọlọ́run mi ò, á Ọlọ́run mi ò, ìyanu ni. Á Ọlọ́run mi ò, ìyanu ni. Á Ọlọ́run mi ò, ìyanu ni.
Ọlọ́run mi ò, ìyanu ni.
À ń gbàdúrà látinú ìwé Psalm 56 verse 1
We are praying from the book of Psalm 56, verse 1.
tí ó kà báyìí pé, Ọlọ́run, ṣàánú fún mi nítorí ènìyàn ń fẹ́ gbé mi mì.
Who reads this way? Be merciful unto me, O God. For men could swallow me up,
Ó ń bá mi jà lójoojúmọ́.
fighting me daily, Oppressing me.
Ó ń ni mí lára. Ọlọ́run, ṣàánú fún mi nítorí ènìyàn ń fẹ́ gbé mi mì.
Be merciful to me, O God. For man could swallow me up, he fighting me daily.
Ó ń bá mi jà lójoojúmọ́. Àkọlé àdúrà wa,
At the title of our prayer is what I have titled, Lord, show me mercy.
òun náà ni mo pè ní Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi.
Lord, show me mercy.
Èyí tó kù kọ́dún yìí kí ó parí, o nílò àánú Ọlọ́run láti la ọdún já.
For the rest of this year, you need the mercy of God to scale through this year.
O nílò àánú Ọlọ́run láti gba ẹ̀tọ́ rẹ
You need the mercy of God to take what is belong to you from the mighty one.
lọ́wọ́ àwọn alágbára. Ó sọ fún Mósè pé, èmi ó ṣàánú fẹ́ni tẹ́mi ó ṣàánú fún.
He told Moses, I will show mercy on whom I will show mercy.
Èmi ó sì ṣe ìyọ́nú fẹ́ni tẹ́mi ó ṣe ìyọ́nú fún.
I will show compassion on whom I will show compassion.
Nínú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 15.
In the book of Rome 9:15,
Mò ń gbàdúrà fún ọ.
I am praying for you.
Nínú àwọn tó máa yẹ fún àánú Ọlọ́run nínú ọ̀sẹ̀,
For those who is entitled for God's mercy this week, the Lord is going to write on him to it.
Olúwa yóò kọ orúkọ rẹ mọ́. Àánú Ọlọ́run ó máa ń ṣògo lórí ìdájọ́.
Mercy of God, It overcome every judgment.
Níbi tí wọ́n bá ti ń fẹ́ dáàyàn lẹ́jọ́, àánú Ọlọ́run a máa dáni láre.
Anywhere they want to judge one, the mercy of God will speak forth.
Àwọn ìyanu téèyàn ò tiẹ̀ yẹ fún,
The breakthrough you're not entitled for, the title you are not entitled for, the mercy of God will be giving it to you.
àwọn ipò rere téèyàn ò yẹ fún, àánú Ọlọ́run a máa fi léèyàn lọ́wọ́. Àánú Ọlọ́run a máa mú làálàá kúrò nínú ayé ènìyàn.
The mercy of God will take trouble away from someone.
Á sì fi ìrọ̀rùn rọ́pò.
Then he will make it easy for one.
Àánú Ọlọ́run a Máa ṣílẹ̀kùn táwọn alágbára ò lè ṣí.
Mercy of God Will going to open doors that the enemy could not open.
Àánú Ọlọ́run a máa mú kí ènìyàn lásán ó jókòó pẹ̀lú àwọn ọmọ aládé.
Mercy of God is going to make a mean man to stand before kings.
Àánú Ọlọ́run a máa múni rí ojú rere ọkùnrin àti obìnrin gbà.
Mercy of God will make one to see the favor of male and female.
Mo ń gbàdúrà fún ọ bó ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí.
I am praying for you as you go for this week.
O máa rí àánú Ọlọ́run gbà.
You will see the mercy of God.
Mo wí pé o máa rí àánú Ọlọ́run gbà.
You will receive the mercy of God.
Àánú Ọlọ́run ṣe pàtàkì nínú ìrìn àjò ayé ènìyàn.
The mercy of God is so important in the journey of life.
Àánú náà la fẹ́ lọ béèrè fún.
You want to go and ask for this mercy.
Ẹ pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You will call the name of Jesus three times.
Ẹ pé Ọlọ́run àánú tẹ̀lé.
Call God of mercy to it.
Ọlọ́run ó ṣe é.
Lord, I thank you.
Torí pé ìrìn àjò mi nínú ọ̀sẹ̀ yìí,
Because my journey this week, mercy will never be one lacking.
àánú ò ní gbẹ̀yìn níbẹ̀. Ó yẹ gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú.
Lord of mercy.
O ṣé.
Lord, I thank you.
ṣe Torí pé nínú ìrìn àjò mi nínú ọ̀sẹ̀ yìí, àánú rẹ̀ ò ní gbẹ̀yìn.
Mercy will never be found wanting.
Àánú ò ní gbẹ̀yìn.
Because mercy will never be found wanting.
Olúwa ó ṣé.
Lord, I thank you. Lord, I appreciate you. Lord, I appreciate you.
Torí nínú ìrìn àjò mi nínú ọ̀sẹ̀ yìí, àánú ò ní gbẹ̀yìn.
Lord, because in my journey of life this week, mercy will never be found wanting.
Àánú ò ní gbẹ̀yìn.
Mercy will never be found wanting. Mercy will never be found wanting.
Àánú ò ní gbẹ̀yìn.
Mercy will never be found wanting.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
You will call Jesus three times.
Ẹ pé Ọlọ́run àánú tẹ̀lé.
God of mercy to it.
Olúwa ó ṣe é.
Lord, I thank you.
Torí pé ìrìn àjò mi nínú ọ̀sẹ̀ yìí, ó máa ṣílẹ̀kùn àánú fún mi níbi gbogbo.
Because my journey this week, you will open the door of mercy all round.
Ó yẹ gbàdúrà ọpẹ́ yìí.
Prayers.
Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit of God.
Ọlọ́run àánú.
Lord of mercy.
Olúwa ó ṣe o.
Lord, I thank you.
Torí pé ó ṣílẹ̀kùn àánú fún mi níbi gbogbo tí n bá dé nínú ọ̀sẹ̀ yìí.
Because you are going to open the door of mercy all round.
Olúwa ó ṣe.
Lord, I thank you.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Lord, I thank you.
Olúwa gba ìyìn.
Lord, receive my thanks.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Lord, receive our praise.
Olúwa gba ìyìn.
Lord, receive our praise.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Lord, receive our praise.
Olúwa gba ìyìn.
Lord, receive our praise.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Lord, receive our praise.
Olúwa gba ìyìn.
Lord, receive our praise.
Olúwa gbọ́ ọpẹ́ mi.
Lord, receive our praise.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Ẹ pé Jésù nígbà mẹ́ta.
You will call Jesus three times.
Ẹ pé Ọlọ́run àánú tẹ̀lé.
You call God of mercy to it.
Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tó lè jẹ́ kí ọ̀run àánú ó tì lórí mi.
Every sin in my life that will cause heaven of mercy to close.
Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tó lè jẹ́ kílẹ̀kùn àánú ó tì mọ́ mi.
Every sin in my life that will cause God door of mercy to close.
Olúwa dáríjì mi.
Lord, forgive me.
Ẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run àánú Ọlọ́run àánú Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tó lè jẹ́ kí ọ̀run àánú ó tì.
God of mercy. God of mercy. Every sin in my life Cause heaven of mercy to be close to me.
Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tó lè jẹ́ kílẹ̀kùn àánú ó tì mọ́ mi.
That will door of mercy to be close to me.
Olúwa dáríjì. Olúwa dáríjì.
Lord, forgive me.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayer in Jesus.
A jọ kọrin ní ìgbà mẹ́ta.
Let's sing this song three times.
Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Mo ní ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Óyá óyá.
Ẹ̀sìnlẹ̀ ó ṣàánú
fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́ kan. Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, jẹ́ kémi jẹ́. Nígbà tó kẹ́yìn, ẹ tilẹ̀ ó
ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún
nínú wọn, jẹ́ kémi
jẹ́ kan.
Ẹ tilẹ̀ ó ṣàánú fáwọn tẹ ó ṣàánú fún nínú wọn, Jẹ́ kémi jẹ́ kan. Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ẹ pe Ọlọ́run àánú tẹ̀lé.
You call God of mercy to it.
Olúwa, nínú àwọn tí wọ́n Ọlọ́run yóò kọjú àánú sí lọ́sẹ̀ yìí, Olúwa, kà mí mọ́ wọn.
Among those you going to show mercy this week, Lord, count me among them.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. Lord of mercy.
Nínú àwọn tí wọ́n Ọlọ́run yóò kọjú àánú sí nínú ọ̀sẹ̀ yìí, Olúwa, kọrúkọ mi mọ́ wọn.
This week, Lord, count me worthy. Lord, count me worthy.
Kọrúkọ mi mọ́ wọn.
Lord, count me worthy.
Kọrúkọ mi mọ́ wọn.
Lord, count me worthy.
Nínú àwọn tó ṣàánú fún, nínú àwọn tó nawọ́ àánú sí, Olúwa, kọrúkọ mi mọ́ wọn.
Among those you are going to show mercy this week, Lord, count me worthy. Lord, count me worthy.
Kọrúkọ mi mọ́ wọn.
Lord, write my name to it.
Kọrúkọ mi mọ́ wọn.
Lord, count me worthy.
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 Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run àánú o.
You will tell God, God of mercy,
Rán áńgẹ́lì àánú rẹ
send forth your angels of mercy
láti jíṣẹ́ àánú fún mi nínú ọ̀sẹ̀ yìí.
to come and show me forth mercy this week.
Ó yẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run àánú o.
Lord of mercy.
Olúwa, rán áńgẹ́lì àánú rẹ láti wá jíṣẹ́ àánú fún mi lọ́nà mi gbogbo, níbi iṣẹ́ mi.
Angels of mercy to come and show me mercy, to show me mercy all round in every area of my life.
Rán áńgẹ́lì àánú rẹ, rán áńgẹ́lì àánú rẹ, rán áńgẹ́lì àánú rẹ, rán áńgẹ́lì àánú rẹ láti wá jíṣẹ́ àánú fún mi.
Take it to my work. Lord, send
Rán áńgẹ́lì àánú rẹ láti wá jíṣẹ́ àánú fún mi.
To come and show me mercy.
Rán áńgẹ́lì àánú rẹ,
Your angels of mercy to come and show me mercy.
rán áńgẹ́lì àánú rẹ, rán áńgẹ́lì àánú rẹ, rán áńgẹ́lì àánú rẹ láti wá jíṣẹ́ àánú fún mi.
Lord, send for the angels of mercy. Send for the angels of mercy to come and show me mercy.
Rán áńgẹ́lì àánú rẹ.
To come and be merciful to me.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ pè Jésù nígbà mẹ́ta.
Call Jesus three times.
Ẹ pè Ẹ̀mí Mímọ́ tẹ̀lé.
Call Holy Spirit to it.
Ọlọ́run àánú o.
God of mercy.
Fàyè gbà mí níbi gbogbo tí n bá dé lọ́sẹ̀ yìí láti ṣe rere.
Show me mercy everywhere I find myself. For goodness.
Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Ọlọ́run àánú Olúwa, fàyè gbà mí níbi gbogbo tí n bá dé nínú ọ̀sẹ̀ yìí.
God of mercy. Lord, show me mercy, Everywhere I go this week.
Fàyè gbà mí láti ṣe rere.
Lord, let me see your mercy.
Fàyè gbà mí láti ṣe rere. Fàyè gbà mí láti ṣe rere.
Mercy to be grateful.
Fàyè gbà mí láti ṣe rere.
Mercy.
Fàyè gbà mí láti ṣe rere.
Lord, I plead for your mercy. Lord, show me your mercy.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ wá pé Jésù ní ìgbà kan ṣo.
You only call Jesus once.
Ẹ pé Ọlọ́run àánú tẹ̀lé.
You will call God of mercy to it.
Olúwa, nípa agbára tó ṣàánú Joseph nílẹ̀ àjèjì.
But taking to the power that mercy Joseph in the strange land.
Níbi gbogbo tèmi náà bá dé lọ́sẹ̀ yìí, Olúwa, ṣàánú fún mi.
Lord, everywhere I go this week, let me show me mercy.
Lọ́dọ̀ ọmọdé, ṣàánú fún mi.
Lord, if you particular to children, when you go to the old, anywhere I go in my work,
Lọ́dọ̀ àgbà, ṣàánú fún mi. Níbi iṣẹ́ mi, ṣàánú fún mi. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run àánú, nípa agbára tó ṣàánú Joseph nílẹ̀ àjèjì.
that showed Joseph mercy in the strange land.
Níbi gbogbo tèmi náà bá dé nínú ọ̀sẹ̀ yìí, Olúwa, jẹ́ rí àánú rẹ gbà.
Lord, everywhere I go this week, let me see your mercy.
Lọ́dọ̀ ọmọdé, jẹ́ rí àánú rẹ gbà.
From the young, from the old, from the male, from the female.
Lọ́dọ̀ obìnrin, jẹ́ rí àánú rẹ gbà. Lọ́dọ̀ ọkùnrin, jẹ́ rí àánú rẹ gbà.
Let me see your mercy.
Lọ́dọ̀ ọmọdé, jẹ́ rí àánú rẹ gbà.
Let me see your mercy.
Jẹ́ rí àánú rẹ gbà.
Let me see your mercy.
Jẹ́ rí àánú rẹ gbà.
Let me see your mercy.
Jẹ́ rí àánú rẹ gbà. Jẹ́ rí àánú rẹ gbà. Jẹ́ rí àánú rẹ gbà. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Àmín.
Sáré fi àdúrà ilé ikùn.
Pray this to it.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
You will call the name of Jesus once.
Ọlọ́run àánú ló pè tẹ́lẹ̀.
You will call God of mercy to it.
Ìdè tá a fi dè mí lójú àlá,
That bondage used to tie me in my dream.
tá a tún wá fi dè mí já sójú ayé, àánú Olúwa já lára mi.
Used to tie me in real life. Mercy of God, break it away from me.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run àánú o. Ìdè tá a fi dè mí lójú àlá, tá a wá fi dè mí já sójú ayé, àánú já kúrò lára mi. Àánú já kúrò lára mi. Àánú Olúwa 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 já kúrò lára mi. Ìdè tá a fi dè ayé mi lójú àlá tó dẹ̀ farahàn lójú ayé, ó yá, àánú já. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Àmín.
Ẹ jẹ́ á tún àdúrà yẹn gbà.
Let's repeat that prayer.
A ó gbà báyìí.
You pray this way.
Ogun tí ọ̀tá rán sínú ayé mi lójú àlá,
Every battle the enemy has sent into my life to dream,
tó dẹ̀ ti ń farahàn lójú ayé, àánú Olúwa mú kúrò nínú ayé mi.
that is showing the physical world. Mercy of God, take it away.
Ó yẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú Ogun tí ọ̀tá fi jà mí lójú àlá tó tún wá gbé dójú ayé, ogun tí ọ̀tá rán sínú ayé mi lójú àlá tó tún wá rán sójú ayé, Àánú Olúwa, mú kúrò,
God of mercy. Every battle the enemy has sent forth Take it away. Mercy of God, take it away. Mercy of God, take it away. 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 Take it away.
Mú kúrò, mú kúrò, mú
Take it away. Take it away. Take it away. Take it away.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àwa sọ fún Ọlọ́run.
You will tell God.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You will call Jesus three times.
Pé Ọlọ́run àánú tẹ̀lé.
Oh God of mercy to it.
Olúwa dìde.
Lord, arise.
Jẹ́ kí ọ̀run àánú ó ṣí.
Let heaven of mercy be open.
Lórí ayé mi, jẹ́ kó ṣí.
Let it be open pertaining to my life.
Lórí àwọn ọmọ mi, jẹ́ kó ṣí.
Pertaining to my children, let it be open.
Lórí ọkọ mi, lórí aya mi, jẹ́ kọ́run àánú ó ṣí.
Pertaining to my wife, my husband, let it be open.
Lórí gbogbo àdáwọ́lé mi lọ́sẹ̀ yìí, ọ̀run àánú ṣí.
Pertaining to whatever I'm going to lay my hands on. Heaven of mercy open.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú Olúwa, jẹ́ kí ọ̀run àánú ó ṣí lórí gbogbo àdáwọ́lé mi lọ́sẹ̀ yìí.
God of mercy. Let heaven of mercy open up. Pertaining to whatever I'm going to Heaven of mercy
Ọ̀run àánú máa ṣí. Ọ̀run àánú máa ṣí lórí àwọn ọmọ mi,
Heaven of mercy open. On behalf of my children, heaven of mercy open.
lórí iṣẹ́ mi.
On behalf of my work, heaven of mercy open. On behalf of my wife, heaven of mercy open. Pertaining to my husband, heaven of mercy open. Heaven of mercy open. Pertaining to my work, heaven of mercy open. Heaven of mercy open. Heaven of mercy open.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Àmín.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ọlọ́run àánú tẹ̀lé.
God of mercy to it.
Olúwa, nínú ọ̀sẹ̀ yìí, mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀.
Lord, in this week, I decree and I declare,
Ẹ̀ṣẹ̀ kì yóò jọba lórí mi.
Mercy will not, sin will not overwhelm me.
Ẹ̀ṣẹ̀ kì yóò jọba lórí mi.
Mercy will not overwhelm me.
Oya, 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 gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú.
Lord, in this week, I decree and I declare, sin will not overwhelm me.
Pàṣẹ, mo sọ tẹ́lẹ̀ nínú ọ̀sẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ kì yóò jọba lórí mi.
Sin will not overcome me.
Ẹ̀ṣẹ̀ kì yóò jọba lórí mi.
Sin will not overcome me.
Ẹ̀ṣẹ̀ kì yóò jọba lórí mi.
Sin will not overcome me.
Ẹ̀ṣẹ̀ kì yóò jọba lórí mi.
Sin will not overcome me.
Ẹ̀ṣẹ̀ ò ní jọba lórí mi.
Sin will not overcome me.
Ẹ̀ṣẹ̀ ò ní jọba lórí mi.
Sin will not overcome me. In this week,
Gbọ́ Jésù Olúwa wa.
Àmín.
Ẹ pè Jésù nígbà mẹ́ta.
Call Jesus three times.
Pé Ọlọ́run àánú tẹ̀lé.
God of mercy to it.
Níbikíbi tí wọ́n bá ti kóra jọ láti fi mí lé ìdájọ́ lọ́wọ́, Ọlọ́run dá mi láre níbẹ̀.
Anywhere they have gathered to judge me, God, show me your mercy there.
Níbikíbi tí wọ́n bá ti kọ ìwé ìdálẹ́bi fún mi nínú ìrìn àjò mi nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run lọ dá mi láre.
Anywhere they've written the book of judgment towards me, in my journey of life in this week, Lord, go and show me mercy there.
Ọlọ́run àánú dá mi láre.
God of mercy, show me mercy.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, Jésù,
In the name of Jesus. In the name of Jesus.
Ọlọ́run àánú, níbikíbi tó bá ti kóra jọ láti fi mí lé ìdájọ́ lọ́wọ́, láti ṣe ìdájọ́ mi, Ọlọ́run dá mi láre.
Anywhere they have To torment me. To judge Lord, show me your mercy.
Níbikíbi tí wọ́n ti kọ ìwé ìdálẹ́bi fún mi, Ọlọ́run dá mi láre.
Lord, anywhere they have gathered judge me.
Dá mi láre.
Lord, show me your mercy.
Dá mi láre.
Lord, show me mercy.
Dá mi láre.
Lord, show me mercy.
Dá mi láre.
Lord, show me mercy.
Dá mi láre.
Make me victorious. Lord, make me victorious. Make me victorious. Lord, make me victorious. Make me victorious. God of mercy.
Dá mi láre.
Lord, make me victorious.
Dá mi láre.
Make me victorious.
Dá mi láre.
Make me victorious.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In the name of Jesus.
Àmín.
Ẹ pè orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ẹ pè Ọlọ́run àánú tẹ̀lé.
God of mercy to it.
Olúwa, àkókò tó.
Lord, it is time.
Jẹ́ kí èmi náà yẹ fún àánú rẹ.
Let me be entitled for your mercy.
Nawọ́ àánú rẹ sí ayé mi.
Send forth your hands of mercy to my life.
Kó o sì mú ogun yìí dúró kó dákẹ́ nínú ayé mi.
And stop every battle in my life.
Kí n má ṣe fi gbogbo ọjọ́ ayé mi jagun mọ́.
I refuse to use every of my life to battle.
Olúwa, nawọ́ àánú sí ayé mi.
Lord, send forth your hand of mercy.
Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. Lord of mercy.
Ó yá, dìde.
Àkókò tó. Olúwa, jẹ́ kí n yẹ fún àánú rẹ.
Lord, let me see your mercy. Let me be entitled for your mercy.
Jẹ́ kí n yẹ fún àánú rẹ. Fòpin sí gbogbo ogun tí mò ń jà.
Put a stop to everything I'm passing through.
Fòpin sí gbogbo ogun tí mò ń jà.
Lord, put a stop to the battle of my life. Lord, show me mercy. Lord, show me mercy. Show me mercy. Show me mercy. Show me mercy. Show me mercy.
Show me mercy. Show me mercy. Show me mercy. Show me mercy.
Jésù Olúwa wa.
Àmín.
Olúwa, bí mo ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, ohun gbogbo tí mo ti ń fi làálàá ṣe tẹ́lẹ̀,
Lord, as I go for this week, everything I'm doing with struggle,
ohun tí mo ti ń fi ìnira ṣe tẹ́lẹ̀, Ọlọ́run àánú, jẹ́ n fi rọrùn ṣe.
everything I'm doing with struggle, Lord, let me do it with easy.
Jẹ́ n fi rọrùn ṣe.
Let me do it with ease.
Ohun rere gbogbo tí àwọn ẹgbẹ́ mi ń fi ìrọ̀rùn ṣe, má jẹ́ kí èmi náà ò fi làálàá ṣe mọ́.
Every goodness that my mates have been doing with ease. Lord, I refuse to do it with struggle.
Jẹ́ kí èmi náà ò fi ìrọ̀rùn ṣe.
Let me do it with ease.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú.
Lord of mercy.
Ó yá, Olúwa.
Bí mo ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, ohun gbogbo tí mo ti ń fi làálàá ṣe, jẹ́ bẹ̀rẹ̀ sí fi ìrọ̀rùn ṣe. Ohun rere gbogbo tí àwọn ẹlẹgbẹ́ mi tí wọ́n fi ìrọ̀rùn ṣe, Ọlọ́run àánú, jẹ́ kí èmi náà fi ìrọ̀rùn ṣe. Jẹ́ kí n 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 fi ìrọ̀rùn ṣe.
Let me do it with ease.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
Àmín.
Wá pé Jésù ní ìgbà mẹ́ta.
You will call Jesus three times.
Pé Ọlọ́run àánú tẹ̀lé.
God of mercy to it.
Olúwa, èyí tó kù kí ọ̀sẹ̀ yìí ó parí,
For the rest of this week, it was the rest of this month, for the rest of this year.
èyí tó kù kí oṣù yìí ó parí, èyí tó kù kí ọdún yìí ó parí, jẹ́ kí iná ìdáàbòbò rẹ kó yí èmi àti ẹbí mi ká.
Let your fire protection round round my family.
Ó yẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù,
In the name of Jesus.
Ọlọ́run Èyí tó kọ́sẹ̀ yìí ó parí, èyí tó kọjá kóṣù yìí ó parí, èyí tó kọdún yìí ó parí, iná ìdáàbòbò rẹ, Olúwa, jẹ́ ó yí mi ká, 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 jẹ́ ó yí mi ká.
God of mercy.
Iná ìdáàbòbò, jẹ́ kó yí èmi àti ẹbí mi ká.
Lord, let your fire protection.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Wá pé Jésù ní ìgbà mẹ́ta.
You will call Jesus three times.
Pé Ọlọ́run àánú tẹ̀lé.
God of mercy to it.
Olúwa, ohun rere tí mo ti gbójú sókè fún, tí mo ń retí lọ́wọ́ rẹ, tí ò tí ì tẹ̀ mí lọ́wọ́, kọ́sẹ̀ yìí tó parí, kóṣù yìí tó lọ, kọ́dún yìí tó wá sí ìdánudúró, Olúwa, fàánú ṣe fún mi.
Lord, every goodness I've been believing you for, I've been believing you for, that have not showcased. Lord, before this week comes to an end, for this month comes to an end, before this year comes to an end, Lord, do it by mercy.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
God of mercy.
Ohun rere gbogbo tí mo gbójú sókè sí, tí mo retí lọ́wọ́ rẹ, tí ò tí ì tẹ̀ mí lọ́wọ́, Ọlọ́run àánú, fàánú yọ̀ǹda rẹ̀, fàánú ṣe fún mi, kọ́dún yìí tó parí, kí oṣù yìí tó lọ, fàánú ṣe o, fàánú ṣe o, fàánú ṣe o, fàánú ṣe o, fàánú ṣe o.
Lord of mercy, Do it by mercy. Do it by mercy.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Jẹ́ gbàdúrà fún ọ bí mo ti ń gbàdúrà kó máa ṣe àmín.
I want to pray for you.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run wa gbé ọ ga torí pé Ọlọ́run àánú ni ọ́.
We appreciate you because you are God of mercy.
A dúpẹ́ fún àánú rẹ tá a ti rí gbà nínú ìpàdé àdúrà yìí.
We thank you for your mercy we have received in this prayer.
Ọlọ́run, gba ọpẹ́ wa.
Lord, receive our thanks.
Olúwa, gba ìyìn wa.
Lord, receive our thanks.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ.
I decree into your life.
Gbogbo ìgbésẹ̀ tó máa gbé nínú ọ̀sẹ̀ yìí,
Every step you are going to take in this week, it will come out for mercy.
ó máa já sí àánú fún ọ. Áńgẹ́lì àánú tó ń ṣiṣẹ́ nínú ọ̀sẹ̀ yìí, ó máa jíṣẹ́ àánú fún ọ.
Angels of mercy that work this week will come and mercy you.
Lórí gbogbo àdáwọ́lé rẹ, àánú Ọlọ́run ó máa farahàn.
By taking to whatever you're going to stretch your hand on, you will see the mercy of God.
Mo ní àánú Ọlọ́run ó máa farahàn.
Mercy of God will showcase.
Ohun rere gbogbo tó gbójú sókè sí,
Every goodness you have been believing God for, that you have been believing God for the past years, that have not come to you.
tó ti ń retí lọ́wọ́ Ọlọ́run ti pẹ́, ṣùgbọ́n tí ò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, kóṣù yìí tó parí, kọ́dún yìí tó lọ, kọ́sẹ̀ yìí ó tó parí, àánú Olúwa yóò fi lé ọ lọ́wọ́.
For this year comes to an end. For this year comes to an end. Before this week comes to an end, Mercy of God is going to deliver it to you.
Àánú Olúwa yóò fi lé ọ lọ́wọ́.
Mercy will deliver it to you.
Àánú Olúwa yóò fi lé ọ lọ́wọ́.
Mercy of God will deliver it to you.
Àánú Olúwa yóò fi lé ọ lọ́wọ́.
Mercy of God will deliver it to you.
Mo pàṣẹ, mo sọ tẹ́lẹ̀, torí ọ̀rọ̀ rẹ̀ sọ nínú ìwé Róòmù pé ó ti wí fún Mósè pé èmi ó ṣàánú fẹ́ni tẹ́mi ó ṣàánú Lọ́sẹ̀ yìí, nínú àwọn tí yóò yẹ fún àánú Ọlọ́run, Olúwa yóò kọ orúkọ rẹ mọ́.
I decree. I prophesy. Because the word said in the book of Rome, he said, "I have said to Moses, I will show mercy on whom I will show mercy." This week, among those who are entitled for God's mercy, the Lord is going to show your name to it.
Nínú àwọn tí yóò rí àánú Ọlọ́run gbà, Olúwa yóò kọ orúkọ rẹ mọ́.
For those who are going to see God's mercy, the Lord is going to write your name to it.
Ohun rere tó ti.
Ti ń wá kiri ayé
That goodness you'll be searching for all around your life that you've not seen.
tí ò dẹ̀ tí ì rí gbà. Bí o ti ń jáde nínú ọ̀sẹ̀ yìí, àánú Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún Ohun rere gbogbo tó ń fẹ́ àtúnṣe
As you go for this week, mercy of God will deliver it to you. Every goodness that needs repair in your marriage, in your work, in your children, mercy of God will repair it.
nínú ìgbéyàwó rẹ, lórí iṣẹ́ rẹ, lórí àwọn ọmọ rẹ, àánú Ọlọ́run kó ṣàtúnṣe náà. Àánú Ọlọ́run kó ṣàtúnṣe náà.
Mercy of God will repair it.
Ibi gbogbo tó bá dé nínú ọ̀sẹ̀ yìí, àánú tí múni rígbà láì béèrè yóò ṣiṣẹ́ fún ọ.
Everywhere you go this week, mercy that favor without asking will work for you.
Tó bá rí àmín méje ṣe, mo ní bí o ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, àánú tí múni rígbà láì béèrè yóò ṣiṣẹ́ fún ọ bẹ́ẹ̀.
If only you can say seven amen. And as you go for this week, mercy that favor without asking will work for you.
Àmín, àmín,
Amen. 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 Amen.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe fi àdúrà ránṣẹ́ sí àwọn ènìyàn rẹ gbogbo.
As we do send this prayer for to our people,
Fún ìrànlọ́wọ́ àdúrà, o lè pè sórí nọ́mbà yìí:
for prayer and counseling, you can call on this number: 080 238 126 85.
080 238 126 85. O lè tún connect pẹ̀lú wa lórí Facebook.
You can connect to us on our Facebook page.
Kó ṣe àwárí Pásítọ̀ Túndé Bámigbóyè lórí Facebook.
Just type Pastor Tunde Bamigboye on Facebook.
Tó bá tún fẹ́ gbádùn ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà wa mìíràn,
If you want to enjoy a series of our prayers, you can go on our YouTube page.
o lè lọ sórí YouTube. Kó o tẹ Pásítọ̀ Túndé Bámigbóyè
Just type Pastor Tunde Bamigboye Mountain Prayer.
Mountain Prayer. Tó bá máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀, àánú Olúwa máa fi ìdáhùn sí àdúrà rẹ fún ọ.
I believe God will next week. Mercy of God is going to answer your prayer.
O máa lẹ́nu ọpẹ́.
You will have reason to testify.
O dẹ̀ máa lẹ́nu ẹ̀rí.
And you have reason to testify.
Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ògo ni fún Olúwa lókè ọ̀run.
Till next week, all glory to God.